Ah!
Ah!
Ah, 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 ah. Ṣé lè jẹ́ ẹ̀dá nítorí Ọlọ́run?
Kò yé mi o.
Ṣé lè dá, bàbá?
Wàhálà, kò yé mi o.
Wọ́n ba ayé jẹ́, wọ́n sì fẹ́ bọ̀ òun jẹ́.
O.
Ẹ wá sọ pé wọ́n ń pa àwọn èèyàn. Báwo lọ ṣe ní pa àwọn èèyàn? Ẹ̀yìn ẹ wò nǹkan tó tún ṣẹlẹ̀ yìí. Ìlú wo ni eléyìí ti máa ṣẹlẹ̀ tí security fẹ́ múlẹ̀?
Ó lágbára o, torí pé mi ò understand.
Ìlú wo ni ìwé eléyìí ti fẹ́ ṣẹlẹ̀? Ẹ́ ìlú wo nìkan báyìí ti fẹ́ ṣẹlẹ̀ tí security dẹ̀ fẹ́ múlẹ̀, bàbá?
Láyé bàbàdà kò fẹ́ bà múlẹ̀, torí pé orílẹ̀-èdè tá a wà, orílẹ̀-èdè tí ó jẹ́ location 419 yìí, kìí ṣe orílẹ̀-èdè tó jẹ́ pé ó lè ṣe ààbò fún yàn mọ́, tó fi pé wọ́n wá mú ẹ̀jẹ̀ kọ́gà mi máa bọ̀rọ̀ lọ. Ẹ má jẹ́ kí tí gbé ọ̀rọ̀ àṣírí ẹ̀ jáde.
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀rọ̀ ńlá.
A lè sọ pé wọ́n pa àwọn èèyàn lọ́tún, wọ́n pa àwọn èèyàn lósì. Eléyìí ti wá di politics o. Eléyìí ti di politics. Eléyìí ti di politics.
Wọ́n ti tọ̀rọ̀.
Àṣé ìdí tí ẹ ti fẹ́ pa ọmọ Adéyẹmọ rèé, ìdí tí ẹ ṣe fẹ́ jẹ́ kí iṣẹ́ tí ọmọ Adéyẹmọ ń ṣe, ìdí tí ẹ ti fẹ́ jẹ́ kó work rèé.
I wonder o.
Kábíyèsí Elédùmarè.
Kábíyèsí Ọlọ́run, kò yé mi gangan, torí pé ó jẹ́ ìyàlẹ́nu fún mi gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Tá a bá ní ká yọ ojú wo ọ̀gá mi, a máa rí pé kìí ṣe àwọn náà wọ́n mọ̀ wọ́n fẹ́ pa ọmọ Adéyẹmọ Ìgbòho ni, torí tó bá ṣe pé ẹnìkan ní orílẹ̀-èdè wa àbí nílẹ̀ Yorùbá ló ṣe irú ẹ̀, wọn à ní ṣe fún un, wọn à ní fílẹ̀ ọgbà ẹ̀wọ̀n. Ẹ jẹ́ ká fi Nnamdi Kanu, ká fi sàríkọ́gbó, ká fi Ìgbòho òòṣà, ká fi ṣẹ̀sáàpù.
Ah, kábíyèsí Elédùmarè ló pọ̀ jù.
Ẹ gbọ́ wọ́n ọ̀rọ̀ lẹ́nu ọ̀gá mi, ẹ gbọ́ wọ́n ọ̀rọ̀ lẹ́nu mi lẹ́yìn ọ̀rọ̀ bẹ́lẹ̀ bìbà, ẹ bá máa pè.
Ẹ wò, ẹ máa pín. Nǹkan kan ti ṣẹlẹ̀ sísìn o, ọ̀pọ̀lọpọ̀ wa lè ti gbọ́, ṣùgbọ́n mi fẹ́ sọ jáde. Mo nígbàgbọ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè máa tí gbọ́, torí wá àwọn nǹkan báyìí tó bá ń ṣẹlẹ̀, tá a bá ń pariwo mọ́, kò dáa tó. À ń complain pé wọ́n ń pààyàn. À kábíyèsí Elédùmarè. Ẹ wò, ẹ má bínú pé bí mo ṣe wọlé mi kí yín. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ẹ̀yin ìyá àti bàbá wa tẹ̀ ń orúkọ tèmi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógún Màṣíkà ọmọ Ògúnbíyì. Ṣọ̀gbọ́n apá bàtà apá ìwọ̀n yìí ó sì èmi nìkan mo wà bí pẹ̀lú bàbá mi àlùkẹ́ à.
Ẹ mo kí ẹ̀yin ará lé gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ, ọ̀gá mi ṣe sọ. Orúkọ tèmi ní Orí Adé Adébọ́lá, tí gbogbo yóò mọ̀ sí Àdúkà, aka Àfọ̀njá TV. Mo wà pẹ̀lú bàbá mi Masbi, aka
Alógún
Alógún Màṣẹ́kà, ẹ̀kọ́ ọmọ òkè ojúgbò àwọn ní Àkọ́bí Ìgbòho Òun ni ẹ pé ibi tí mo wà lẹ́mìí, kẹ́ mọ̀ pé ẹja ńlá ni mo gbé wá, kẹ́ tó wá rí pé èmi náà tí mo wá visit wọn, ẹ mọ̀ pé tí mi ò bá jẹ́ nǹkan lọ́dọ̀ wọn, wọn lè gbé mi lérò àyè.
Àkọ́bí. Ó lágbára.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ ńlá tí a gbé wá lẹ́yìn, ọ̀rọ̀ tó fresh, tó jó ní lọ́wọ́ gidigidi, ọ̀rọ̀ tó yẹ kí gbogbo àwọn kálukú Nàìjíríà pátápátá ló yẹ kí wọ́n wà nǹkan ṣe sí i. Ẹ wò ó, ọ̀rọ̀ lè yẹn pín kẹ́ ẹ lè rí àṣírí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, torí pé security ti mẹ́ẹ̀ o. Ṣe rí lásìkò tá a wà yìí, àti wá fi àbúṣe àbúlálejò, àti fi àbúṣọ àbú, àbíkọ́ lọ́wọ́ ọbẹ̀ lẹ́nu màá kó gbà wálẹ̀ lórí ìjọba Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí. Ó lágbára gan, torí ibi tó ń bẹ́ tó ń bọ̀ yìí, tètè mi ì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí n tí ì bẹ, torí màá jẹ́ kí ọ̀gá mi bẹ̀rẹ̀ lórí ẹ lè mọ ìtumọ̀ tá a gbé wá, ẹ lè mọ tó ṣẹlẹ̀ pàtàkì lórí àwọn ọ̀rọ̀ ńláńlá tá a wá sọ lẹ́nu.
Kí ló dé tẹ̀yìn ara bí ìtẹ́kọ̀ọ́ dédé kọfẹ̀ máa pa wá dànù? Kí ló dé tí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú ìjọba, látòrí bàbá wa Bọ́lá Ahmed Tinubu dórí kánsílọ́ọ̀lù, kí ló dé tí ẹ kọ̀ rò pé fífẹ̀mí wa ṣòfò nìkan ló lè gbé yín débi tí ẹ fẹ́ dé? Ẹ̀yin ẹ wo orú nǹkan tí mo gbé wá yìí. Ìlú wo ló ti, mi ò rò pé ìlú kan wà lórílẹ̀ àlàyé tó ṣe wú èrè.
Ìlú tó bá ti ṣe ohun tí ìlú kan ò ṣe rí, wọ́n á máa rí nǹkan tí ìlú kan ò rí rí.
Bẹ́ẹ̀.
Ah, àbájọ mo ṣáà wò pé tí ó bá ṣe pé yàn láwọn ọpọlọ, tí ó bá ṣe pé bóyá nǹkan míì wà bẹ́ẹ̀, a lè rẹni tó dìde gẹ́gẹ́ bí mẹ̀sáyà tó lóun fẹ́ gba ìlú kúrò lọ́wọ́ àwọn mùjẹ̀mùjẹ̀, kó wá jẹ́rú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n á tún máa fi kúlé tí ó bá lọ́wọ́ nínú. Ṣùgbọ́n ilé ìtẹ́mi wá rí láàárọ̀ yìí, ó ti jẹ́ kí n mọ̀ wípé ejò ó lọ́wọ́ nínú. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yìí kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Gbogbo ẹnu ni mo fi sọ, kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Ah, kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá.
Ó lágbára.
Àwọn afẹ̀míṣòfò, àwọn tó jẹ́ wípé wọn ò níṣẹ́ méjì ju kọ́ pànìyàn pànìyàn, kọ́ ṣojú wọ́nkò wọ́nkò, wọ́n á pààyàn, wọ́n á sì dúró tì ìjọba. Ìjọba náà wọ́n mú wọn, after some week wọ́n á fi wọ́n lẹ́kọ̀ọ́ máa bá ti wọn lọ. Ìgbòho máa pààyàn ṣí bàbá mi, Dr. Professor Commander ọmọ ọkọ ọmọdéọmọlọ, ah, Transformer Ìgbòho Òòṣà. Bàbá yóò pààyàn. Àwọn tó ń pààyàn ní bàbá yìí sọ fún wípé ẹ yé pa àwọn ènìyàn mi mọ́, ẹ yé pa àwọn ènìyàn mi mọ́. Kàkà kí ìjọba kínú wọn dùn, kàkà kí inú ìjọba dùn pé Ọlọ́run fún àwọn ọlọ́mọ kan ọmọ bíi 1 billion, ìṣẹ̀lẹ̀ tún gbógun tì wípé àfikẹ́ pa. Eléyìí tèmi wá rí, èmi kémi ò ní dákẹ́ o. Èmi dẹ̀ máa ń sọ several times, mo ní ọjọ́ ọkú lọ́jọ́ ìsinmi, Ọlọ́run níjà kún kéke. Ah, àwọn tí gbogbo ayé mọ̀ pé afẹ̀míṣòfò ni wọ́n, tí gbogbo ayé mọ̀ wípé wọn níṣẹ́ méjì ju kọ́ dẹ̀mí àwọn èèyàn légbodò lọ, ẹ wá ń sọ pé repentant Boko Haram wọ́n graduate from rehabilitation center. Who does that?
Kò yé mi o.
Ìlú wo ló ti ń ṣerú ẹ̀? Ẹni tí gbogbo ayé ti mọ̀ pé terrorist ni wọ́n, afẹ̀míṣòfò, ẹ wá ní ẹ̀dá. Ẹ bá gbọ́ kẹ́ni mọ̀ pé our government are our problem. Mo sọ̀rọ̀ kan nígbà kan, bàbá mi, mo ní mass burial for all our leaders, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ understand the statement yẹn. Ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá mo kọ̀ sọ̀rọ̀ out of frustration nìkan. No, lóòótọ́ nígbà tí mo sọ̀rọ̀ yìí, mo kéré, ṣùgbọ́n ọ̀pọ̀ lọ́wọ́ Elédùmarè fọ́ sí fèrè mi ní fèrè mi ṣe kí ni ló fọ́ síta. Ẹ̀yìn ẹ̀ wo eléyìí, ibo ló ti ń ṣerú ẹ̀? Wọ́n ní 2,168 repentant Boko Haram members graduate in Gombe. Graduate from what to what? From what to what?
Kò yé mi o.
Ọmọ ṣe, ah, mo kí ọmọ ṣe bàbá mi. From what to what? Ṣé from killer to assassinate, to assassinate, to assassinate àbí kí ni? 2,168, 2,168 repentant Boko Haram members graduate in Gombe, published on October 27, 2023 by Chris Johnson and The Sun. Ló gbogbo newspaper Nàìjíríà ló gbé wọn. So ìyẹn tí wọ́n sì pé wọn ò ṣe ní ṣe pé ká má rí wọ́n. Wọ́n sọ nǹkan tó ń ṣe, wọ́n sọ fún wa pé a gọ̀, wọ́n tún fi wọ́n wọ̀ báyìí pé wò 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 wò. Ẹ jẹ́ kí n kíkọ̀ sí sáré ka díẹ̀ kí ẹ̀yin náà tó gbóhùn sókè. Paragraph one, two, three, four, four paragraph ni màá ka ẹyọ kan kí bàbá mi náà tún bá mi gbóhùn sókè kí n tó ka ẹ̀kejì. Now, alákọ̀ọ́kọ́ ni wípé the federal government deradicalization, rehabilitation and reintegration (DRR program has successfully graduated a total of 2,168 repentant Boko Haram members in Gombe State. Bàbá mi gbóhùn, ẹ̀yin ẹ̀ gbóhùn sókè díẹ̀.
Ṣé ẹni pé ọ̀rọ̀ yìí à ń pè lówó ìṣe ló ńlá lórí.
Ọlọ́run.
Ṣé rí ẹ̀yin ìjọba ni, kì í ṣe pé bóyá mo ti rí pé kì í ṣe pé bóyá ẹ fẹ́ dáàbò bo àwọn aráàlú.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n pe àwọn èèyàn ní terrorist. Wọ́n pè wọ́n ní jàǹdùkú.
Afẹ̀míṣòfò.
Wọ́n pè wọ́n ní afẹ̀míṣòfò. Wọ́n pè wọ́n ní agbéwiri. Wọ́n pè wọ́n ní apànìyàn. Kí ni tẹ́ ẹ ṣe? Àwọn tẹ́ ẹ mú yìí, tó bá yẹ pé country míì ni sídà tó jẹ́ pé wọ́n ti pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ kan fẹ̀ ní wọn ti àgbá ọ̀ kọ́kọ́ wà ní ibi tí ó yẹ kí wọ́n wà ní. Kí ni tẹ́ ẹ ṣe fún wọn? Ẹ mà dá wọn sí màmí.
Wọ́n dá gbogbo.
Ẹ tún wá fún wọn ní promotion, ẹni wọ́n graduate síbo? Sínú àwọn ológun ni àbínú àwọn apààyàn? Ẹni wọ́n repent. Àwọn ẹni tá a sọ yìí, ìdánilójú rẹ̀ lè fi fún wa wípé ọmọ Nàìjíríà ni wọ́n. Ẹ̀gbọ́n mi yé, kí ni ìdánilójú? Àwọn ará bí ẹ̀yin ìjọba ẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n pa wá, wọ́n ṣe everything fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní orílẹ̀-èdè wa. Ìjẹ́ síbẹ̀ ló ṣe kó rí? Ẹ wá wo orú nǹkan tẹ̀ ń ṣe yìí, Nnamdi Kanu, láti gbà tẹ̀ ti gbé e, kí ni tẹ̀ ṣe fún un? Ìjẹ́sẹ̀ rí ẹ̀jẹ̀ lọ́wọ́ àbí ibi tẹ̀ ti rí pé ó ń pa àwọn ènìyàn? Chief Sunday ọmọ Adéyẹmọ, ìjẹ́sẹ̀ rí tó ti pa àwọn ènìyàn òótọ́ nítorí pé wọ́n lè jẹ́ lídà àwọn nǹkan? Àìjẹ́sẹ̀ wá rí káyọ̀ pé nílẹ̀ Yorùbá ti wá, ẹ gbé àwọn ẹ̀rí tó yẹ pé àwọn Yorùbá ti pa àwọn èèyàn wá. Tí Yorùbá kan bá wá dìde lẹ́nu, àfikẹ́ pa sáyé. Torí ẹ̀, mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn pictures tí wọ́n ṣe, wọ́n kọ ẹ̀yìn àwọn aráabí, wọ́n kọ ẹ̀yìn wọn síta, wọn sóòjú wọn, àwọn tí wọ́n ní wọ́n graduate. Ẹ wá wo báyìí pé Yorùbá kan ní gbàgàdà gbàgàdà lẹ máa gbé sínú ìwé.
Kò ní bàjẹ́ fún yín, bàbá mi.
Ẹ máa gbé sínú ìwé gbàgàdà gbàgàdà wípé ọ̀daràn kiri kan lélẹ̀. Ó ti wá jẹ́ pé àwọn bandits, àwọn Boko Haram, àwọn kidnapper, ẹ máa bójú wọn. Tẹ bá mú wọn léde kílẹ̀ tó sú, ẹ máa sí wọn lẹ̀. Irú ìjọba wo la wà gangan? Bàbá Bọ́lá náà tí
Ọmọ ṣe ní mo kí bàbá.
Ó ṣe jẹ́ pé ìgbà tẹ́yìn wà bẹ́ẹ̀ yìí, ó tún wá fẹ́ lè jù tẹ́lẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwa rí pàtó iṣẹ́ tẹ̀ ń ṣe mọ́, òkú yé ọmọ ènìyàn mọ́. Ṣé ẹ̀yin ló yẹ kẹ́ graduate àwọn abàlújẹ́? Torí kò yé mi nǹkan tó fi wá lé àwọn èèyàn different jìnnà.
Yà abẹ́rẹ́.
Àwọn èèyàn ń pa àwọn èèyàn, àwọn ọmọ Yíbò ìṣe wọ́n lé àwọn ẹni tó pààyàn dànù.
Bẹ́ẹ̀ ni, àtàwọn ọmọ Yorùbá.
Àtàwọn ọmọ Yorùbá, ẹni kí wọ́n má ṣe mọ́, kí wọ́n fi wọ́n lẹ̀. Ǹjẹ́ sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wá graduate kan tí òyìnbó ká máa gbọ́ sórí.
Àfi bí àlá.
Ó ṣe yé mi pé country tá a wà yìí, country yẹn kì í ṣe orílẹ̀-èdè tó jẹ́ pé ó lè tẹ̀síwájú. Torí làwọn ṣe ń pè fún òmìnira. Mo lè mọ̀ pé bẹ́ẹ̀ ló àṣẹ Ọlọ́run, orílẹ̀-èdè Yorùbá ó máa wá sí ìmúṣẹ.
Bẹ́ẹ̀. Now, ẹ máa gbọ́ o, wọ́n ní Colonel Abiodun Johnson, the commandant of the DRR camp, Operation Safe Corridor, made the announcement while receiving the Borno Deputy Governor Usman Kadafur, who was on a courtesy visit. Johnson explained that the repentant individual underwent a comprehensive process, including medical screening, psychological and psychospiritual counseling, sports therapy fún àwọn apànìyàn. Ah! Kábíyèsí Elédùmarè.
Ó lágbára.
Kódà sport drug abuse counseling and Western education program. He further explained that the ex-Boko Haram insurgents during 6-month period also received training in vocational skills such as carpentry, carpentry, shoemaking, tailoring and electrification. Additionally, they were required to engage in farming as a compulsory trade within the camp. Gbogbo nǹkan tẹ̀ sọ yóò kún àwa. Ah! Kábíyèsí Elédùmarè. Ẹ mọyẹ ṣé mọyẹ ẹ̀mí tó ti ṣòfò lè Yorùbá sá?
Ó
Irú nǹkan tí Gombe State government ṣe yìí, tí ó lè ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá sá?
Láyé.
Tí Gombe State government tó bá lè dá àwọn ọ̀pànìyàn pànìyàn, tó bá lè dá wọn sí, tọ́nà wọn rehabilitate wọn, tó bá ní wọ́n graduate, which means wọ́n fẹ́ dá wọn sáàrin ìlú nìyẹn, kọ́ ló máa ṣiṣẹ́ ọwọ́, kọ́ máa ṣe oríṣiríṣi.
Ẹ sọ fún mi, ṣó lè tán lára ọmọọba kó má kú dàsákì?
Kò yé mi o, torí pé ilé tá a bá
Inú ẹ̀ èyí ló máa wò, inú ẹ̀jẹ̀ ló wà. Ṣé a gbọ́dọ̀ máa fẹ̀mí ra wa ṣòfò ni? Ẹ ní ká pera wa wálé. Ṣé nítorí ambition yìí náà, òwò tí ó bá pé káwọn àgbà sọ pé ọ máa ń jẹ owó ẹ̀ ni òṣàbò lè gbè mí fi mílẹ̀ bó ṣe bá mi. Àbí kí ló ṣe wá le tó ìtorí Ọlọ́run? Kí ló ṣe wá le tó ìbàbá mi?
Kò yé mi, ọ̀gá mi o.
Ah!
Ó lágbára púpọ̀.
Àbájọ tí Gúnmi yan fanda, àbí ẹ̀gbọ́gbọ́ tí Gúnmi sọ lẹ́nujọ́ mẹ́ta yìí ni Gúnmi tó jẹ́ wípé tí wọ́n bá ti pa, ó jẹ́ kó ti wà ní life imprisonment. Bẹ́ẹ̀ ni Gúnmi sọ̀rọ̀ kan, ó ní àwọn tí wọ́n sọ pé ó yẹ kó arrest òun, ó ní idiot ni wọ́n, kóun fi wọ́n rẹ́rìn-ín, which means pé kò sí ìjọba tó bí dà kó arrest òun nìkan tó sọ indirectly yẹn. Ẹni tó jẹ́ pé òun ni agbódegbà fáwọn afẹ̀míṣòfò, ẹni tó jẹ́ wípé òun ni negotiator láàrin gọ́ọ̀mẹ̀ntì àtàwọn terrorists. Gbogbo wa jẹ́ láwọn ọkọ tí mò ń sọ yìí, kò èmi ò yọ sọ gbangba làṣà tí wọ́n á ta ń bìbà yìí. Ẹni tí gbogbo ayé ti mọ̀ pé ìka fẹ̀mí ṣòfò ni, kí la wá ń tọra wa fún? Ẹ wo, ó ní bàbá kan náà tó ń pè ní Àsárì Dòkunbọ̀. Ó ń ṣe live program bí a ṣe ń ṣe yìí, ó dẹ̀ gbébọn, ó dẹ̀ fáyà ẹ̀, ó dẹ̀ gbébọn oríṣiríṣi AK-47 different type, ó dẹ̀ flash ẹ̀ lórí social media. Ó dẹ̀ sọ pé òun máa pa àwọn Ìgbò tán, òun máa ṣe kíní kan tán, òun lòun ń tà wọ́n. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀dẹ̀ mọ̀kọ́ tó ń lọ lù. Àwa ti sọ fún yín kẹ́ tó dépò yìí, a sọ fún yín wípé kò ṣe pé ẹ lè má ní nǹkan tó da, ẹ máa ní nǹkan tó da lọ́kàn tẹ fẹ́ ṣe fún ìlú yìí, ṣùgbọ́n àwọn olórí burúkú ọmọ màálù yìí, wọn ò ní jẹ́ kẹ́rí kọ̀ọ̀kan ṣe. Kí ló wá dé tá a pè gáàrí ohun tó wà lẹ́ẹ̀ tó pè? Kódà kọ́ ní kí ilẹ̀ Yorùbá sọ gbogbo gbèsè tí Nàìjíríà jẹ, àfaramọ́. Ọlọ́run fún wa ní ọlá àti ọrọ̀ tó jẹ́ wípé a lè fi san gbogbo gbèsè tí Nàìjíríà jẹ within 6 months. Kò ṣe pé wọ́n lè san.
Tí ò sí lọ́mbẹ̀. Mo fi yẹn kí màmá mi, mo kí alájà ìkẹ́, mo kí lọ́pọ̀lọpọ̀, ìyá wa, ìyá alábùmáríkà, mo kí àánú ọlọ́mọ bàbá yìí àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò, mo kí yín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi sọ, wọ́n sọ ọ̀rọ̀ kan sì jẹ́ kó kámẹ́rà pé a lè san kí ni Nàìjíríà fúnra ara wọn bí ní ilẹ̀ Yorùbá ni ìwọ̀nba ní ti Ìgbò. Ẹgẹ́ sọ kọ́kọ́ fún yín, tá a bá sọ̀rọ̀ lórí ààbò, wọ́n fi mo sọ̀rọ̀ kan yọ̀ bàbá mi, mo ní pé wọ́n fi ààbò sọ ààbò. Nígbà tí a ń bọ̀ nílùú yìí tí a fẹ́ wọlé, àwọn ẹni tó ń dá wa dúró, àwọn ẹni tí ò gbédè tiwa fún ara wa, tí wọn ò lè sọ lẹ́nu, àwọn ló dá wa dúró. Kí wá ní àǹfààní tó jẹ́ pé àwọn tẹ́ ẹ tó fún ní graduation yìí sídà kẹ́ kó wọn sí custom, ọ̀kẹ́ kó wọn sí kẹ́kẹ́ wọ́n jẹ ọ̀gá military, kẹ́kẹ́ wọ́n jẹ ọ̀gá ọlọ́pàá? Gbogbo àwọn nǹkan yẹn jọ, kí wá ní nǹkan tá à ń ṣe? Bàbá wa Bọ́lá bẹ́ẹ̀ Tinubu, torí pé mo ti wá rí i pé nǹkan tẹ́ ẹ gbé dání, bóyá wọn fẹ́ kó yé yín mọ́ ni, torí mo fẹ́ ṣiṣẹ́ o, bóyá wọn fẹ́ kó yé yín mọ́ ni, àbá àwọn kan ló gbé ètò yẹn sílẹ̀ tí wọ́n fi ní kẹ́ ẹ free wọn. For what? Ó ṣe jẹ́ pé Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan yìí ó ṣe máa máa lọ lélẹ̀, torí mo fẹ́ sọ ọ̀rọ̀ kan báyìí.
Bó ṣe ń bí ni nìyẹn o.
Nígbà tí wọ́n lọ sí Ìgàngán, tí wọ́n mú arákùnrin táwọn OPC lọ yìí, tí wọ́n fi mú olórí àwọn Sálíù, tí wọ́n mú, ó tún ní sẹ́ríkí, ó tún lórúkọ tí wọ́n pè
Sọ́ọ̀lù.
Olórúkọ tí wọ́n pè
Tí wọ́n náà OPC mú, tí wọ́n rán wọn lẹ́wọ̀n.
Tí wọ́n rán wọn lẹ́wọ̀n. Ẹjọ́ àgbọ̀ kankan lórí ẹ̀mọ́.
Bẹ́ẹ̀.
Bọ̀ àwọn ìyá, àwọn ọmọ ìyá wa tí wọ́n mú wá bẹ́ẹ̀ ọlọ́pàá, ó ní iye ìgbà tí wọ́n sùn ní police station.
Ní polisi.
Kí ló Lẹ́wọ̀n.
lẹ́wọ̀n.
Kí ló ṣẹlẹ̀ lórí ẹ̀? Àgbọ̀ kankan lórí pépà, àgbọ̀ kankan mọ́. A kàn gbọ́ pé wọ́n ti wá bọ́ọ̀mù prison tí tó wà.
JPC.
Wọ́n bọ́ọ̀mù ẹ̀, wọ́n rí mọ́. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìjọ wo lẹ rí ọmọ Yorùbá kan tí wọ́n tì mọ́lé, tí wọ́n lọ bọ́ọ̀mù, tí wọ́n bọ́ọ̀mù station?
Tí wọ́n ní wá jáde.
Tí wọ́n ní wá jáde.
Ló dé tà ń tara wa gangan? Kí ló dé tí orílẹ̀-èdè yìí fúnra wa tó jẹ́ pé a ṣe rò pé fool ni àwa, tí ẹ̀yin olórí wa rò pé fool ni wá? Ọba Adéyẹmọ Ìgbòho Òòṣà ó sọ̀rọ̀ níṣẹ́ Ó ní pé òun fún àwọn kan ní ó kọ́kọ́ ó pè sí, ó pe àwọn bàbá wa, ó pe àwọn gómìnà sí àkíyèsí, ó dẹ̀ kí wọn dáadáa pé láti ṣiṣẹ́ kan pé àwọn security lórí ìdáàbòbò, pé tí wọn ò bá ti wá ṣe é, tí ó bá ti pé agbára wọn ò ká, òun náà wọlé wá.
Bàbá Dami.
Nínú àwọn olórí àwọn kidnapper, olórí àwọn Boko Haram, olórí àwọn bandit, àwọn agbénipa, ó wá fi voice ránṣẹ́ síta. Ó wá ń parọ́ fún àwọn ọmọ Yorùbá pé ọmọ Yorùbá lòun, apá kan Fúlàní. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Olórí àwọn Fúlàní ni. Ó dẹ̀ sọ pé tí kò bá ti dé, òun bá ti gbà kan. Ṣàngó apá bàtà, àbí àlọ́ máa sọ Apá jẹun etí ẹ̀.
Ṣàngó apá bàtà.
Èèyàn nífẹ̀ẹ́ ọmọ ìyá ẹ̀, ó kíyèsí, ó nífẹ̀ẹ́ aráàlú ẹ̀, èdè ẹ̀ ló fi sọ ọ̀rọ̀ yẹn jáde. Nínú àwa Yorùbá alábọ̀dé náà, a tún sọ̀rọ̀ lórí tó sọ. Ẹ̀ ń gbé ọ̀rọ̀ ẹ̀ gbàgbọ́ míì. Ó yá, àwọn tí wọ́n wá release, tí wọ́n tó graduate wọn lẹ́nu, kí lẹ fẹ́ sọ nípa wọn? Wọ́n release terrorist, wọ́n graduate wọn síbo?
As what?
As what? Ṣé fún gómìnà ni àbí ṣé fún bandit ni? Kò yé mi. Kò sí bá a ṣe lè ṣe bòlò tí ò ní rùn pẹ́. Tí wọ́n bá wá jáde tán, wọ́n bẹ̀ sí máa pààyàn kiri, tàbí ẹ̀ tún máa fún wọn salary. Ó sì jẹ́ pé gbogbo nǹkan táwọn ṣe wàhálà fúnlẹ̀ Yorùbá wá bí, òun ni ẹ̀yin fi sọ̀rọ̀ ní north. Bàbá mi, ẹ̀wọ̀n tó wà fẹ́ mi àwọn òye ẹ̀gbọ́n sí, mo fẹ́ fi apá kan yà síbẹ̀ tó wà fẹ́ ti wa láti gbà tó ti border Bẹ̀nẹ̀ tí wọ́n sí látijọ́ yìí. Lẹ́nu ìgbà tí bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu wọlé, àwọn nígbà ogun Nàìjíríà tí wọ́n ń jà, tí wọ́n fi gba àwọn mílítì gbàjọba, wọ́n ti border wọn. Nísìnyí gbogbo wọn ti jáde, gọ́fúnà jáde, ọba jáde lórí pé kí wọ́n protest pé kí wọ́n sí border wọn lẹ̀, pé bí ń pa àwọn.
Wọ́n wọ́n ṣùgbọ́n
Kí wá ní kí Yorùbá ṣe láti
ọ̀rẹ́ tí border wọn láti jọ yìí?
Bẹ́ẹ̀ ni wọ́n ti border wọn láti jọ.
Ṣé wọ́n tiẹ̀ ní border ni?
Ẹ̀gbọ́n border tó wù ọ̀dọ̀ wọn ni wọ́n ní border.
Wọ́n ní border Nàìjíríà, ilẹ̀ Haúsá sí Niger Republic.
Márùn-ún.
Ó dàbí kéèyàn fún gutter ni.
Bẹ́ẹ̀.
Wọ́n ní ó dàbí pé ilé kánílé kan lélẹ̀, ilé mi lélẹ̀, kéèyàn kọ́ nọ̀sẹ̀ fún gutter ni. Kò sí security, kò sí anything.
Ibẹ̀ làwọn bandit ń gbà wọlé, làwọn arábí ń gbà wọlé, wọn kì í sí Nàìjíríà. Bàbá mi, ìjọ kan mo lọ sí Kánò, ìjọ ẹ̀ mo mọ̀ pé a dẹ̀ rí àwọn 3,000 people tí wọ́n sọ ọmọ Nàìjíríà, wọ́n dẹ̀ gbé voters card Nàìjíríà lọ́wọ́. Wọ́n fẹ́ wá vote fún APC nígbà yẹn. Voters card, how come wọ́n sẹ̀ kó wọn wọlé? How come? Níbo náà ti rí voters card? Wọ́n dẹ̀ mú wá láti Nìjẹ̀, wọ́n kó wá sí Nàìjíríà. Báwo ni voters card dé dọ́wọ́ wọn? Àwọn akó terrorist wọlé. Ẹ̀yin bàbá wa yìí, ẹ wá mọ̀ pé kí ní yìí máa affect àwọn ọmọ ìyá yín nílé o. Ẹ̀yin wá mú àwọn ọmọ ìyá yín, ẹ̀ ń já wọn lẹ́gba, ẹ̀ ń pa wọ́n fún àwọn àjòjì, ẹ̀ ń promote àjòjì.
Torí ambition.
Ẹ gbọ́, torí ambition àbí ambition?
Ambition.
Bẹ́ẹ̀ ni. So ẹ ń promote àwọn àjòjì, ẹ wá gbé àwọn aráalé yín, ẹ wá náà wọn lágbà lé wọn kúrò nílùú. Ẹ jẹ́ sọ fún yín, àwọn aráalé yín ló máa jà fún yín lọ́la. Àwọn aráalé yín ló máa gbà yín kúrò lọ́wọ́ ẹrú, torí bí ẹ bá ṣe tán, àjòjì kan tó fa bàbá tiwa lápọ̀já lọ ni. Àjòjì tó gbọ́kànlé pé bóyá wá dúró tí òun, àwọn ló ṣe kú pa ò. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òwí ọ̀rọ̀ ló sọ fún yín.
Ẹdún náà, nǹkan tẹ́ sọ yìí, ẹ má jẹ́ káwọn àfáà lọ rí gbọ́ o.
Kílẹ̀ sọ?
Òkun àwọn fẹ́ gbọ́ sétí o.
Pé
Ìyá mi Esther, ìyá wa Esther Adétún Ewédúgà, ìyá dáadáa, mú kí yín mà. Àwọn àfáà lọrin mà kí fẹ́ gbòòtọ́ tẹ́ sọ yìí. Ìsìn lọ máa tún bẹ̀rẹ̀ sí ní fò jáde tó máa jáde fún yín o.
Èmi àwọn náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà lọ́wọ́ mi tí mo lè sọ síta bíbọ̀.
Lóòótọ́?
Bẹ́ẹ̀.
Lóòótọ́?
Dáadáa.
Wọ́n ní Àfọ̀njá ò lẹ̀rí ò lọ́run.
Níbo?
Bí Àfọ̀njá kò ń ṣọmọ lọ.
Ṣé rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, ará Ìlọrin ni wọ́n, wọn kì í sọ ọmọ Ìlọrin.
So ṣé yàtọ̀ wà láàrin ará Ìlọrin àtọmọ Ìlọrin?
Bẹ́ẹ̀ ni bàbá mi. Tíìmù àlejò, mo kí Mrs. Taiwo, mo kí yín. Àwọn táwọn pè lára Ìlọrin, àwọn làlejò tá a gbà tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lónílé. Àwọn náà ló ń rápò nínú Nàìjíríà náà. Àwọn ará Ìlọrin, torí mi ìfẹ́ dá mi ìfẹ́ sọ ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ gbọ́, tá a bá sọ̀rọ̀ Àfọ̀njá, tá a bá sọ̀rọ̀ Ládẹrin, táwọn kan bá sọ pé wọ́n ti ń jẹ oyè before kí emir tó wà, ó ti ní iye ọba làápè baálẹ̀ ẹtì ọ̀dà sáà tí wọ́n ti jẹ ní Ládẹrin. Ẹ gbọ́, so wọ́n ẹnì kó o lè pàtàn lọ́rí fáwa, àwa tá a jọ mọ̀ lọ́rí máa pàtàn fún wọn tó rà nítàn wọn lọ́wọ́. Ẹ gbọ́, àwa sọ fún yín, Ìlọrin yàtọ̀ sí ará Ìlọrin o.
Ìlọrin yàtọ̀ sára Ìlọrin.
Tí ẹni tó bá tó àsìkò kan, àwọn ará Ìlọrin yìí máa padà lọ wá kó ẹrù wọn, wọn á kó kangara wọn tó bá ká.
Àwa kọ ọmọ Ìlọrin.
Àwa kó ọmọ Ìlọrin.
Kọ ọmọ Ìlọrin á máa jẹ̀yà ará Ìlọrin.
Bẹ́ẹ̀ni, torí wọ́n sọ pé tí kìíní kò bá tọ́wọ́ ẹni ò bá tètè kú dà.
Kò béèrè kó tó pa bàbá ẹ̀.
Yẹ ọwọ́ wá tètè kú dà díẹ̀ díẹ̀, à ń fọwọ́ lẹ́rán ni bàbá mi. Torí tó wà nínú wa ju nǹkan lọ. Àṣírí ọ̀rọ̀ ni, àṣírí ọ̀rọ̀ pọ̀. Ó lójú àwọn tó lè láwọn fẹ́, wọ́n láwọn fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n mọ̀ pé ibi tá a máa gbà máa yọ sáwọn tó lè máa tẹ́wọ́. Aborúkọ ìdílé kọ̀ọ̀kan tí wọ́n ti parẹ́.
Bí wọ́n ti parẹ́ Ìlọrin.
Tí wọ́n lè orúkọ ìdílé yẹn rẹ́, bọ̀ wọ́n wá mú Fúlàní sáàrin wọn, wọ́n wá jẹ́ kí wọ́n máa jẹ mọ́gàjí.
Wọ́n wá fi Fúlàní ṣolórí wọn.
Gẹ́gẹ́ ibi kan wà tó ń pè ní ilé Àjàsá, ẹgbẹ́ sí Fúlàní jẹ́ Àjàsá?
Rárá o.
Fúlàní ló ń jẹ mọ́gàjí.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ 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 ní gbogbo wọ́n ń lo oríṣiríṣi tá àwọn oríṣiríṣi ọ̀nà láti rí pé wọ́n fẹ́ gba gbogbo ayẹyẹ bọ orúkọ yẹn ò sí parẹ́. Tábánikà yà síbi ọ̀rọ̀ ẹ̀sìn bí ẹ má bínú. Ọmọ tábà wo òye ní kátólíkà má bọ̀, kò sọ tí wọn ò ké gbọ́.
Ṣé tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ bọ̀ kò wọ́n sáráyé níwọ̀n ìgbà tí nǹkan ti ń hàn, nǹkan ti ń jáde, àwọn èèyàn fẹ́ gbé sí mídíà, òun ló fà. Ẹ gbọ́ pé káṣẹ̀ kábẹ̀ lójú bọ̀kọ́ náà bá kó ṣàánú wa lórí ẹ̀. Tí ẹ rí òótọ́ ọ̀rọ̀, gbogbo ẹ tó bá sọ òótọ́ ọ̀rọ̀ láyé, òun náà máa ń lé ikú sí, òun náà máa fẹ́ pa. Torí ẹ̀ náà ṣe kó ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nínú àwọn mo bá sọ ọ̀rọ̀ kan, nínú àwọn babalá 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 sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho pẹ̀lú àwọn Àfọ̀njá, wọ́n jọ gbà lọ́rí ni. Fámìlì ni wọ́n. Irú èmi ń sìn ọmọ aládìkún ni mí.
Lóòótọ́.
Pẹ̀lú àṣẹ ọlọ́ọ̀tẹ̀ máa rẹ̀ oríkì ilé wa bẹ́ẹ̀ náà tó ní ládé ẹ̀gbọ́n wa kí a má kọ̀ ọbẹ̀ ni mò ń sọ tí bàbá mi ọmọ Adéyẹmọ tó jẹ́ pé àwọn náà jẹ́ kan nínú àwọn tó nílẹ̀ nínú ọ̀rọ̀ tí ìdílé wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ilé aládìkún ni mo ti jáde. Nígbà tí wọ́n pa Àfọ̀njá tán, gbogbo àwọn tẹ̀mọ̀ pé àlàyé lélẹ́yìn ẹni pé àyà nínú àwọn ológun ìgbà yẹn, nígbà tí wọ́n pa Àfọ̀njá tán, àwọn olóòótọ́ gẹ́gẹ́ bí bàbá mi Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n pa Àfọ̀njá tán, àwọn ẹ̀yẹ bínú, wọ́n bínú kò wọ́n kọrí sọ́nà Ògùn State bẹ̀rẹ̀. Òun lẹ́sẹ̀ máa ń rí ọba àdìrókò, àwọn ọba kan ní gbogbo bẹ̀rẹ̀, gbogbo àwọn ìgbèríko ìgbèríko, àwọn ọba tó wá láti Kwara State tí wọ́n wá tẹ̀dó
tó sáfẹ́ mi wọn.
Tí wọ́n jẹ́ lára àwọn jagunjagun gbà yẹn, àwọn jagunjagun tí wọ́n kúrò pé àwọn ọ̀dàlẹ̀ tí Àfọ̀njá tó gbára lé tó jẹ́ ọmọ Yorùbá mi.
Ókè má bàbá mi, má bínú pé mo kọ́ tì í hàn mi kọ́ tì í hàn, mo kàn fẹ́ kọ́ mi ni. Ṣé àwọn ọ̀tàn tẹ̀lẹ̀ ń sọ yìí, ṣẹlẹ̀ wò pé àwọn àáfàá tí wọ́n ń jà fọ́ lọ́hùn, tí wọ́n sọ àwọn dọ̀tá ilẹ̀ Yorùbá yìí, ṣẹlẹ̀ wò pé àwọn àáfàá yìí mọ ìtàn ṣá?
Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀, wọn fẹ́ kó jáde. Tẹ́ bá wo bàbá mi Lájí Abbas.
Ààrẹ Lájí Abbas.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wò pé wọ́n tú àṣírí kan ní àwọn nǹkan sẹ́ni mẹ́sẹ̀ pé kí wọ́n jọ kan máa tú àṣírí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá tú àṣírí, nǹkan máa bàjẹ́.
Nǹkan á bàjẹ́ lọ ni.
Nǹkan á bàjẹ́. Àṣírí pọ̀ gan bàbá mi. Àwọn àsìkò ọ̀rọ̀ tí ì tó.
Àsìkò rẹ̀ tí tó.
Àwọn máa mú lékè tí ní bí bàbá ń jẹ mọ́sà.
A máa yan sí.
Àwọn máa yẹ díẹ̀ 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 díẹ̀, tó bá yá bàbá àgbàlagbà Àlejò akẹ́rù alọ̀.
Apọ̀ wọn nílé.
Akọ̀ nílé. Torí pé Yorùbá nífẹ̀ẹ́ ọ̀pọ̀lọpọ̀ àlejò, òun la ṣe gbà wọ́n mọ́ra, òun ló pa Nàìjíríà lẹ́nu.
Òun tẹ́ bá lè wà wọn tó ń da ìlú ìlàmúlé ní àwọn Fúlàní tí wọ́n gbà mọ́ra yìí.
Bẹ́ẹ̀.
Tí èèyàn wá gbọ́dọ̀ máa ta ní ẹ̀lọ́pọ̀, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn on daily basis. Ó wá ní bọ̀bọ̀ tèmi máa ń notice, àwọn àfáà sọra wọn di bí Ọlọ́run yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, tó bá kidnap lọ ìbọn ọ̀pọ̀ sọ síta, tó bá kidnap ní Kwara State, wọ́n sọ. Ṣùgbọ́n tí èèyàn kọ́kọ́ bá gbọ́ náà ní Kwara State, wọ́n á sáré fò ìdájọ́.
Bàbá mi, mo lè sọ ìgbà tí wọ́n ti kidnap ní lọ. Lọ́wọ́lọ́wọ́ tí mo sọ yìí, ní Kwara State, wọ́n jagun nílùú kan lọ́wọ́lọ́wọ́ ní Kwara State tí àwọn bandits yẹn attack, tó jẹ́ pé àwọn èèyàn wá wà nínú igbó láti bí oṣù kan.
Tí àwọn ọlọ́dẹ ti wà nínú.
Bẹ́ẹ̀ ni, tí àwọn ìjọba gbogbo fọwọ́ sí àwọn torí kó jẹ́ ara àwọn bandits. Àṣírí mo sọ fún yín, tí wọ́n wà lógbó láwọn tí mo mọ̀ tó dá mi lójú, tó yẹ pé àwa Kwara, àwa lọrin ká ṣe ní tì lórí ẹ̀, àwọn tó lọ lọ ṣé ká sọ gbogbo olówó bí wọ́n ṣe jí àlájà kan gbé, wọ́n jí máa kan gbé.
Ẹ̀mí ni.
Ní sáìdì yẹn mẹ́ta tí wọ́n ní kiri ẹ̀ náà ní Ìlọrin o, tó jẹ́ pé ó ní bí wọ́n ṣe ń dáwó káàkiri ní báyìí láti gbà wọ́n jáde. Ìwọ tó bá jọmọ̀ lọ́dún bá já mi. Gbogbo ìgbà tí wọ́n ń jí èèyàn gbé lọ́fà, àwa tá a wà nínú àwọn tó lọ rescue ẹni tí wọ́n jí gbé.
Gẹ́gẹ́ bí ọlọ́dẹ àbí.
Tí mo tẹ̀lé wọn débẹ̀ báyìí, tí èsì pé bóyá àlẹ́ àdàgbà yẹn pọ̀ nígbà náà lọ́wọ́. Àìmọye tó ń ṣẹlẹ̀, àwọn ọwọ́ bò àwọn ajá sọ̀rọ̀ ẹ̀sìn. Ǹjẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn ló kàn àbí bí orílẹ̀-èdè ṣe máa wà
Bí gbogbo wa ṣe máa wà láyé?
Wọ́n pa wá, ẹ̀ ní sọ̀rọ̀ ìgbà tó jẹ́ pé gbogbo àwọn ẹni tí wọ́n ń gbé yẹn, Yorùbá gangan ni wọ́n, wọ̀n kì í ṣe Fúlàní.
Fúlàní láwọn tó ń òkè pé nígbà tẹ́pẹ́ àwọn tó ń gbé.
Yorùbá ni wọ́n.
Ìgbà tí Fúlàní ò di Fúlàní gbé.
Bẹ́ẹ̀ ni, Yorùbá làwọn tí wọ́n jí gbé.
Ìgbà.
Ṣé nǹkan yẹn làwọn máa máa wò? Gbogbo kan wọ́n bàjẹ́, orílẹ̀-èdè ń bàjẹ́, ẹlẹ́yìnjà sí ètò, ẹlẹ́yìnjà sí ẹ̀sìn. Gbogbo àwọn nǹkan yìí tí ò yẹ kó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fi àwọn bandits ṣàpèjúwe. Ẹ jẹ́ sọ fún yín látara àwọn nǹkan tó ń sọ pé àwa mùsùlùmí àbúrú dáadáa. Bandits, wọ́n ti ń borúkọ Ìsìláàmù jẹ́, wọ́n ń borúkọ mùsùlùmí jẹ́. Kí wọ́n bá fẹ́ pa èèyàn, wọ́n á tún ṣe Allahu Akbar. Ǹjẹ́ tó bẹ́ẹ̀ sì mọ̀? Ǹjẹ́ ṣé ń tọ́lọ̀ ní ká ṣe ìyẹn? Ẹ dáhùn. Ṣé gbogbo àwọn nǹkan ya àbúrú sí? Ìjẹ́ báwo la ṣe lè fọ Ìsìláàmù mọ́? Ǹjẹ́ báwo la ṣe lè fọ ẹ̀sìn mọ́? Wọn ṣe yẹ ẹyẹ ẹ ṣe ẹ jà sí ọ̀rọ̀ ààbò náà. Ẹ máa kókó yóò yẹ kẹ́ ẹ dìde kẹ́ ẹ jà fún ààbò. Ẹ bá jà fábò, wọn á lè sọ pé Ìsìláàmù dà.
Ẹni tó bá tiẹ̀ wà láyé ló ń jà fẹ̀sìn.
Ẹ tó máa dá, ó máa dá fún bàbá mi. Tó bá ṣe pé gbogbo àwọn àwa mùsùlùmí a sọ̀pọ́tì láti rí pé a jà fún ààbò, ètò ààbò fún gbogbo àwọn ọmọ ìyá wa ni, wọ́n á sọ pé ẹ̀sìn tá a gbé dání o, ẹ̀sìn tó dáa ni. Wọ́n àwa náà tó máa sọ reality. Mo fẹ́ mú kọ̀kọ́ wá, bàbá mi. Fídíò kan trend bí ọjọ́ mélòó tí wọ́n kírun lójú títì.
Ok, bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Ẹ̀yà àpàtẹ bá wà ní ẹja mi òye mo sọ pé mi ìfẹ́ mọ́rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ló máa ń mọ́rọ̀ wá. Àwọn ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lànàbì sọ pé a lè kírun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ànábì sọ pé a lè kírun bẹ́ẹ̀. Inú tọ́lẹ̀tì wà bẹ́ẹ̀. Ẹ gbọ́, ojú ọ̀nà tí wọ́n fẹsẹ̀ rìn, tí ojú ọ̀nà a lè kírun bẹ́ẹ̀. Ẹ gbọ́, ibi tó lè disturb ẹlòmíì, ibi ẹ̀gbin, a lè kírun bẹ́ẹ̀. Orí àkàtà, a lè kírun bẹ́ẹ̀. Tó bá dàbí wẹ́, ẹ máa jáde kẹ́ ẹ sọ. Ojú ọ̀nà táwọn èèyàn tí wọ́n á kírun tó yẹ pé mọ́tò ń gbàbẹ̀, etí kọ́tà tún ni. Kí ni ẹ̀tọ́ tí a fi lè máa kírun lórí ẹ̀? Ẹ jẹ́ sọ fún yín nínú ọ̀rọ̀ Ọlọ́run náà ni pé ohun tí mọ́sálásí kò bá tó ti gùn kọ́, ẹ má ti lọ sí mọ́sálásí mi. Mọ́sálásí kan ti máa kún àbá tó yẹ kẹ́ lọ sí ibòmí. Ẹ máa kà ó sílẹ̀ tí wọ́n lè pẹ̀pẹ̀ fún títì. Ẹ wá kí express ẹ̀ ń ba àwọn.
Ṣé àwọn kọ́nà bọ̀bọ́ yẹn ń jẹ́ ẹ̀pàṣá?
Wọ́n ba ẹgbẹ́ wọn náà pa nìkan.
Wọ́n gba kẹ̀kẹ́ ẹ̀jẹ̀.
Wọ́n gba ẹ̀kẹ́ yẹn.
Ìsọ́mẹ́ẹ̀tì ló gba kẹ̀kẹ́.
Mo padà gbọ́ pé wọ́n pa
Mi ti ẹ̀ gbọ́ pé bóyá ó kú o, mi ti ẹ̀ gbọ́ bóyá ó kú. Ẹ dáhùn, ẹ jẹ́ kí wọ́n ká sọ reality fúnra wa. Ǹjẹ́ tó bójú mu kí àwa tá a pera wa ní ẹlẹ́sìn mùsùlùmí kí a máa ṣe irú nǹkan báyìí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa? Tí ẹni tí ò bá bófin lọ, tí ò bófin mu, a lè máa ṣe. Ẹ má jẹ chance pé a ti máa ń kí òun lójú ọ̀nà yẹn, a ti máa ń ṣe kí nìkan. Àwa tá a jẹ́ Yorùbá gẹ́gẹ́ la gba ẹ̀sìn yẹn sódì. Gbogbo àwọn tó kírun níjọ́ yẹn, pásítọ̀ fúnra azim, mi ò gbọ́dọ̀ ń gba ẹ̀rọ wọn. Torí níwọ̀n ìgbà tí bàbá yẹn sọ̀rọ̀, ọkàn wọn ò sí níbi Ìrun tí wọ́n kí mọ́.
irun.
Ẹlòmíì kàn sí sára rẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ báyìí, ó fò dìde tọ́lọ̀ bá wọ ẹ̀kọ́ bá kékeré jẹ́. Ẹ gbọ́ ni Ọlọ́run sọ sí ẹ̀rùn mo lè sọ kí ó díẹ̀.
Of course.
Ọlọ́run sọ ní ààyè kan ní Kùránì oníbàdàn bisimilayi rahman, ó ní yá ànáṣù kò dúró mímọ́ fil ardi alálàtọ́ ìbá wà látẹ̀tẹ̀ ní ohun tí wà tó sẹ ìtọ́ ìdáwó làkọ́ àdúgbò mùdé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ló sọ, kò pé àwa mùsùlùmí o. Ó ní yá àyù ànásù, mo pe gbogbo ọmọ ẹ̀dá dámọ̀, àti kírísítẹ́nì àti mùsùlùmí àti babaláwo àtọmọdé àtàgbàlagbà àti wọn ni kò dúró mímọ́ fil ardi láti wá jẹ tó wà lórí ilẹ̀. Ó pín nígbà níta abẹ́jẹ́ ní kì í sóúnjẹ. Ẹ gbọ́, báwo la ṣe ṣe dáadáa nú ayé, ara bá abẹ́jẹ́ ni. Báwo la ṣe máa wùwà dáadáa ní ayé, ara bá abẹ́jẹ́ ni. Wà látẹ̀tẹ̀lé owó tí wà tó ṣe nǹkan. Ó ní alálàkọ́ yìí bá pẹ̀lú tó tọ́ àti tó mọ́. Gẹ́gẹ́ bí nǹkan gbé dání táwọn èèyàn sọ pé ọ̀nà òsì, ọ̀nà lánàá làwa ń gbà torí pé à ń tú àṣírí, à ń sọ òótọ́ fáwọn èèyàn. Ọ̀nà tó tọ́ ni. Ó tún wà, ó ní wà látẹ̀tẹ̀ ni ó tún wà tó ṣe nǹkan nínú àwọn làkó àdúgbò ní. Ó ní ẹ má sì tẹ̀lé lánàá sí tọ́. Mòmí máa ń yàwó kan pé
Àwọn àfáà yìí máa wo yìí.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ máa bá yín fà á.
Ẹ bàbá àgbàlagbà, ṣètọ́nù tí wọ́n sọ ní Kùránì, òun kọ́ ni èṣù táwọn Yorùbá ń lò. Ẹ gbọ́ mi o. Tó bá ní ká bá wà ṣètọ́nù. Ṣètọ́nù tí wọ́n sọ nínú Kùránì wá wà mùsùlùmí, ẹni bá gbé Ṣàngó lẹ̀, á sọ pé ṣètọ́nù. Tó bá gbé Ọya sílẹ̀, á sọ pé gbogbo ẹ̀ lèṣù lọ́dọ̀ àwọn mùsùlùmí. Àwa mùsùlùmí ò kí la lè fún èṣù àtàwọn
tí wọ́n
tẹ̀lé gbogbo àwọn ọ̀ṣun yìí, àfi ká pé gbogbo wọn ṣètọ́.
Tọ́pẹ́ ogun wọn ní ẹbọ.
So gbogbo àwọn nǹkan yìí kò sí tó kàn wá. Ọlọ́run tó nílà kó dínú kún wà ní ẹ̀dẹ̀ ẹ ṣe títí yín, káwọn náà ṣe tiwọn. Gbogbo àwọn nǹkan yìí pé ká sí àkíyèsí pé
Ókè, Ọlọ́run sọ pé kọ́ ṣe tiwọn kí àwọn náà ṣe.
Bẹ́ẹ̀ ni o, kí ẹlẹ́bọn ṣe tiẹ̀, bẹ́ẹ̀ ni pẹ̀lú ògbọ́nà.
Káwọn àfáà lọ rí máa wo yìí.
Wọ́n mọ̀ tó wà ní Kùránì ni mo sọ.
Wọ́n máa Ee, gbogbo àwọn àfáà yìí máa wo yìí.
Bàbá ẹ̀kọ́ tó wà ní Kùránì ni mo sọ. Ẹ jẹ́ sọ fún yín. Ṣé ẹ rí gbogbo ìjà tí wọ́n ń jà nípa ẹ̀sìn? Mo ti lágbájá wọn ní oṣù gbogbo. Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní láìsà sẹ̀dí ìlú mọ́gàrábà náà ìlú náà sẹ̀dí ìlú mọ́gàrábà náà ìdá ìdá. Ó ní kìí ṣe alágbára ènìyàn lẹ́ni tó lè là ìmọ́lẹ̀ àbí tó rò bí bóyá òun lágbára láti ṣe nǹkan lórí èèyàn. Ẹni tá a lè pè lálágbára ènìyàn lẹ́ni tó kápá ẹ̀mí ẹ̀ nígbà tó bá bínú lọ́wọ́.
Tó kọ̀ǹtù anger.
Tó kọ̀ǹtúrò anger ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn tí mo bá ní kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ta lọ́lọ́run, mo bá ní kí n lọ síbẹ̀.
Ẹ jẹ́ ká fi yẹn ṣe ìjọ mi.
Torí ẹ̀ gbogbo àwọn àfà ó yẹ kẹ́ ẹ jẹ́ ká kápá ẹ̀mí wa, torí pé gbogbo ẹ̀ tó bá ti kápá ẹ̀mí ẹ̀, òun gbọ́dọ̀ lè gbé alágbára. Ó ní tó lè ṣe, ó ní tó lè gbé jáde. Ǹjẹ́ sí gbogbo wa yẹn, ǹjẹ́ sá ṣe?
Ǹjẹ́ la ṣe?
Ǹjẹ́ sá gbọ̀ndọ̀ ẹ̀? Ànábì ló sọ pé mọ̀lẹ́ o mọ̀lẹ́ láyé sìbá á ní tọ́lì bù ní wà tọ́lì bù nìyà. Ó ní pé olójú kòkòrò méjì ò lè dúró láyé. Àwọn kan wá tó jẹ́ pé onímọ̀ tẹ́ bá wọn ta lọ́lọ́run yẹn, onímọ̀ ni ó lè fẹ́ wá mímọ̀ ni. Bẹ́ẹ̀ gbọ́, àwọn kan wálé ayé lásán. Nǹkan tí ta lọ́lọ́run náà ṣe ó lè wà rọrùn lọ́dọ̀ àwọn tó ní ìwé yẹn. Ẹ gbọ́, but nǹkan tó ṣe kò sí nǹkan tí Ọlọ́run bá wọ̀ sí. Ẹ gbọ́ mi yé? Torí ẹ̀mọ́ pé bá sọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo títa lọ́lọ́run ṣe o, kò sí tọ́lọ́run bá wọ̀ sí. Àbí kí a sọ̀ra níbi ọ̀rọ̀ ẹnu tí ẹni ẹnu náà máa ń kó bá ní gẹ́gẹ́ bá nàbí lè sọ pé Alibalawo akálìbìmọ́tì àdánwò ọmọ ènìyàn lè fi sórí àwọn yìí máa ń la ni àwọn yìí lè máa ń pa ni lára àwọn kankan ni. Oríṣiríṣi mo rí tí wọ́n ní pé ìbínú Ọlọ́run ó máa bàtà lọ́lọ́run, àbó òun ló bàtà lọ́lọ́run, kìnnìkan kìnnìkan òun ló sì lásìdẹ̀.
Èmi tí ẹ̀rọ pọ̀wọ́ security ló yẹ ká máa sọ báyìí.
Bàbá ara security Ọ̀rọ̀ security kò sọ pé ó yẹ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀.
Òun sọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Òun náà ni mo sọ yìí.
Tá a bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, ká fèsì Security, torí pé tá a bá di ẹ̀sìn, nǹkan tó fa tí security ti bẹ́ẹ̀ yẹn nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, security bẹ́ẹ̀ débi pé Ìsìláàmù tí mú àwa mùsùlùmí bá ti sọ̀rọ̀, ẹ̀wọ̀ ọ̀rọ̀ gún mi mo fi sọ bẹ́ẹ̀ o.
Ká fèsì tó jẹ́ kókó. Islam
Torí pé wọ́n jẹ́ mùsùlùmí, àwọn èèyàn jẹ́ mùsùlùmí, ẹ̀ máa ní kí wọ́n dá wọn sí.
Kẹwòrú àwọn bá irú àwọn tó ní repentant.
Nǹkan tí mo lọ.
Boko Haram yìí sí.
Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Gúnmi wà nínú àwọn tí wọ́n ní kí wọ́n fi lẹ̀ lọ́wọ́ àwọn tó ṣe ẹ̀wọ̀n. Wọn kì í ṣe àkọ́kọ́ lélẹ́yìn, wọ́n ti pa àwọn kan náà náà rí.
Kábíyèsí Ọlọ́run.
Torí ẹ jẹ́ ká gbogbo ọmọ Ìlọrin, gbogbo ẹ̀yà àfáà Ìlọrin, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀, má jẹ́ ká dàpọ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni, ẹ jẹ́ ká wá àtúnṣe bí ebi ṣe ń pa àwọn èèyàn, bí wàhálà ṣe ń ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń jí ni pé kí wọ́n pa àwọn èèyàn, ẹ̀yin náà jáde pé ẹ fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ wá ṣẹlẹ̀ mọ́. Gbogbo nǹkan yìí ẹ wá àtúnṣe sí, ẹ wá pariwo ọ̀rọ̀ ẹ̀sìn lọ́tún, ẹ wá sọ ìyẹn ní business débi pé ìyẹn lè fẹ́ focus, ẹ wá dojú àwọn èèyàn kúrò níbi ibi tó yẹ kó ti sọ̀rọ̀, ẹ wá gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọlé. Mo bẹ̀ gbogbo wa, mo rọ̀ wá nítorí tọ́lọ́, ààbò orí ààbò gangan ló ṣe kókó. Gbogbo ẹ̀yin àfáà yìí, mo fi Ọlọ́run ọba búra sí i, gbogbo ẹ̀yin àfáà tó jẹ́ pé ẹ mọ̀ mí àti ẹ̀yin àfáà tó jẹ́ pé ẹ rí mi tí mo ò ní dárúkọ yín, tí sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tí òwò pé ẹ jẹ́ Fúlàní tó fún yín nílẹ̀, tó rán yín travel, tí mo mọ̀ dáadáa bẹ́ẹ̀ ni mo wo tí àwọn kankan dẹ̀ wà lẹ́rìí tẹ̀ ṣe prógámù ní lórí ẹ̀ lọ́dọ̀ sí Sunday Igboho tó dẹ̀ fún yín ní ilẹ̀ láti kí Yorùbá lè ṣe tó dé rárá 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 tọ̀. Ìgbà tí Yorùbá lè ṣe ń dé tó bá yín dá sọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn náà ìpínlẹ̀ má bára yín já àbùkù kẹ́ ìjọ torí Ọlọ́run òun lẹ́yìn ti gbowó. Bẹ́ẹ̀ wọ ẹ rántí pé Ìgbòho ẹ máa ń pè sí wáàsí tẹ bá fẹ́ ṣe.
Ìkórìíra tó dẹ̀ kórìíra gbogbo yìí náà torí ẹ̀sìn náà ni.
Ìgbà yẹn ṣé wọ́n mọ̀ pé Kìrìsìtẹ́nì Ìgbòho?
Tí wọ́n fi tí wọ́n gba
Ṣé wọ́n tẹ́ sọ pé ológun tí wọ́n balẹ̀ ó dẹ̀ ní tó ń donate fẹ́ yàfa.
Every donation wọn pàápàá.
Ẹ dáhùn, Ìgbòho ń jà fún gbogbo ibùdó mi sọ pé Yorùbá ló ń jà fún, ó ń jà gbogbo Nàìjíríà.
Gbogbo Nàìjíríà.
Ẹ̀fẹ̀ gbé lẹ́sẹ̀ ẹ sọ pé kiri kọ̀ọ̀kan ẹ wo tó bá yẹ lórí máa lórí ẹ̀mú. Ẹ máa mọ̀ pé ariwo tó ń pa ẹ̀yìn fúnra yẹn máa pa lù síta. Bàbá mi máa ń kúrò lọ ìṣeré o.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn Yorùbá ti sọ lẹ́nu. Kí ló fà á tí àwọn olórí burúkú tí wọ́n pera wọn ní repentant Boko Haram yìí, kí ló fà á tí ọkàn wọn ṣe ń balẹ̀ everyday? Òun ni wípé wọ́n mọ̀ pé backup ẹ̀sìn wà. Táwọn olórí àwọn bá ti halẹ̀ mọ́ àwọn governor, president pé ẹ wá tẹ́lá ti fa àwọn ènìyàn wa ilẹ̀, gbogbo mùsùlùmí ò ní dìbò fún ara wọn. Kan tó ń lò nìyẹn. Ṣó jẹ kọ́ tó bá mú terrorist ní gbogbo àgbáyé, wọ́n máa ń pa wọ́n rẹ́ ni, wọ́n máa ń pa wọ́n rẹ́ tí wọ́n kì í ṣẹ́kù, torí ìwà yẹn inú ẹ̀jẹ̀ ló wà. Ẹ wá sọ pé ẹ mú terrorist lọ síbì kan, ẹ ń kọ́ bó ṣe ń ṣe shoemaker, bó ṣe ń ṣe tailor. Owó tó yẹ kẹ́ ẹ ná lé àwọn tó wà ta tí wọ́n ríṣẹ́, tí wọ́n rí kankan, ẹ kẹ́ ẹ ná lé àwọn waste products. Ẹ tó bá yá sí, wọ́n á tún tú àwọn yẹn lẹ̀, wọ́n á tún máa dàgbà nílùú, wọ́n á tún máa dàlú láàmú. Ìgbà kan ṣàlàwọ́n kan protest, àwọn tí wọ́n ti kọ́kọ́ jẹ́ ìjọba Boko Haram tó kọ́ fi sílẹ̀ tó ń protest, tí wọ́n ní ìjọba ò san owó tó ń san fáwọn mọ́, fáwọn máa fọ́n síta. Ìmọ̀jọba gbọ́gbà ẹ̀.
Mo rántí, mo rántí.
Àwọn yẹn sọ fáwọn fẹ́ fọ́n síta pé ìjọba ò sanwó fáwọn mọ́. Ẹtú sì fẹ́ wá fẹ́ ṣí àwọn kan lẹ̀, wọ́n á tún pọ̀ sí i.
Who is fooling who? Tòró ti fẹ́ dàbí ipá wa fún ara wa là ń tanra wa báyìí. A lè sọ fáwọn èèyàn wa, ẹ jáde, ẹ rọ̀gbà yìí ọmọdé ọmọ lọ́wọ́. Ṣùgbọ́n mo bá ṣe ń sọ, ẹ̀ ń rí wa bẹni tí ò mọ̀ nǹkan tó ń ṣe, ẹ̀ ń rí wa bẹni tí ò níṣẹ́, ẹ̀ ń rí wa bí ẹni, ẹ̀ ń rí wa ní ìrí ẹni tó wà jobless. Ìjà tá à ń jà yìí, ìjà tí Chief Sunday Igboho ń jà, kò kí ń ṣe Ìgbòho lọ́mọ Nàìjíríà, Ìgbòho níyàwó Nàìjíríà, wọn lọ́mọ Nàìjíríà, wọn ní ìyá wọn tí wọ́n tún ní Nàìjíríà, wọ́n tún ti ṣaláìsí. Ìjà wa ní Ìgbòho ń jà. Ẹni tó wá ń jà fún wa, ẹ wá ń gbàbọ̀dé fún. Ó dá mi lójú pé tí Ìgbòho bá wà lé, irú àwọn repentant broker tó lọ́ fi sílẹ̀, wọn ní tíra yẹn. Tó bá fi wọ́n lẹ̀ tó wọn ní sọ sí pépà. But nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tó ń jà fún wa ti gbàbọ̀dé, ọ̀pọ̀lọpọ̀ wa a máa róòtọ́, à ní lè sọ. Ẹ̀ẹ̀kan máa pa mí, ẹ̀ẹ̀kan máa ṣe ṣé méjì lèèyàn máa ń kú ni. Ọjọ́ ọkọ ẹ̀dá ò lè yẹ láéláé. Lóòótọ́ àfọwọ́fà, ṣùgbọ́n àkọọ́lẹ̀ pọ̀ ju àfọwọ́fà lọ. Ìwọ tọ́lọ́run bá sọ wípé ọjọ́ ọkọ ẹ̀ ò tí ì tó, ẹ̀dá Ọlọ́run kan ò lè pa ẹ́. Àkàlàmágbó, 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 àkàlàmágbó. Mo kí bàbá mi, ẹ̀yìn náà àlùkàrẹ́ o, live and direct.
Ó pọ̀.
Eléyìí kìí ṣe Photoshop o, combination to bad.
Abẹ́ẹ̀ni.
Now, ẹ wo bí gbogbo nǹkan yìí ṣe ń lọ, is now getting out of hand. Tẹ́ bá lè lọ wo gba àwọn repentant whatsoever yìí, ẹ rí i pé ó lè má sọmọ Nàìjíríà kan ṣo báyìí ni wọn, ẹyọ kan ṣo báyìí ó lè má sí láàrin wọn. So who is fooling who? Ṣáwà là ń tọ́ra wa ni àbáwọn ló ń tọ́ wá? Tọ́ba tiẹ̀ ń tọ́ wá, ṣé ẹ̀ka máa tọ́ra wa ni? Àwọn Fúlàní kan náà yìí tí ẹ̀yin ará Ìlọrin tí ẹ so mọ́ dì í, ìyẹn ò ní kọ́ máa ṣe ní jàǹbá ní Fúlàní yìí nílọrin. Gbogbo bó ṣe ń òkè ẹ wò gbàtọ́ pípa palliative nílẹ̀ Haúsá, àwọn Fúlàní tó wà ní Haúsá, special bag of rice ńláńlá pẹ̀lú special bag of ẹ̀wà lọ fún wọn.
Wọ́n gbé.
Orí kọ̀ọ̀kan dẹ̀ ló ń gbà, kò ń ṣe ìdílé kọ̀ọ̀kan. Bí ẹ̀yin Ìlọrin tẹ gbà bọ̀dì tẹta lẹ́yìn lọ́pọ̀ tẹ̀sùn àwọn Fúlàní mọ́dì, kí lọ́ fún yín? Ìgbà tó máa fún community kan lọrin ní bag of rice, ọ̀kọ́ fún wọn ní níbi àbí ìlàta bag ni wọ́n gbé fún odidi community.
Ẹ̀kọ́ dandan bẹ́ẹ̀ fi
Kẹwo bó ṣe wà too too ridiculous. And these are the people tí ẹ̀yin fi ṣe Ọlọ́run yín. Ẹ gbà bọ̀dì fáfọ́jà, fine, tó yẹ kẹ́ realize, ẹ fẹ́ realize torí pé ẹ̀ ń rí jẹ, ẹ̀ ń rí mu conveniently. Ẹ ti gbàgbé pé tí gbogbo ẹ̀yin tẹ wà nílọrin ní sí, tó bá tẹ bá dàgbà dàgbà, tẹ bá lọ bí tágbà ń rè, àwọn ọmọ tẹ bá bílẹ̀ fi lẹ̀ ń kó wàhálà lẹ́sìn lọ́rùn, wàhálà táwọn bàbá ńlá bàbá yín nílọrin tí wọ́n kó sẹ́yìn tẹ wà bẹ́ẹ̀ lọ́rùn sí, tó jẹ́ pé àlejò àlejò ló ń jẹ olórí fún yín, àlejò ló ń pàṣẹ fún yín, àlejò ló ń control life fún yín.
Ẹ ṣe, tó bá yá, ọmọ onílé, ọmọ ilé àgbà yé padà.
Ìyẹn tí a bá tètè ṣèkọ́ tó yẹ ká ṣe Ẹ à ń ṣé wọ́n jókè ṣọ́ fún wa láyé àti ṣe.
Òun là ń ṣe o. A lè ṣe.
Bẹ́ẹ̀ ni náà.
Olódùmarè, Ọlọ́run ọba tó
Kò sáṣe tìfọ́ lọ́run.
Òun ti sọ tí ẹni tó bá ní wọ́n ń ríran ìríran wa bàbá tí ẹni ilẹ̀ Yorùbá, ẹ lọ kọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lẹ̀. Tó bá wá, tí gbogbo àwọn British gan mọ̀ pé tó bá wá sí ìmúṣẹ, ilẹ̀ Yorùbá ló máa padà wúlò ayé.
Bẹ́ẹ̀ ni ọmọ.
Nínú àwọn ìlú tó máa rule country, ìlú tí ó gba ìjù, orílẹ̀-èdè Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni tó
Torí ẹ̀ náà, bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà ṣe fún wa láyè.
Wọn ti fẹ́ yẹ ká dá dúró.
Nínú àwọn ìlú tó máa dàbí Indonesia, òun ni North wà.
Tí yàrá tí ṣọ̀kan náà yà máa jẹun àbí.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé àtijẹ àti mu wọn, ọwọ́ Yorùbá òyìnbó rẹ̀ tó máa tọ̀. Àwọn náà máa rí o country wọn tí ó fi gbòòrò.
Ṣe wá rí, ṣe rí kan tí tèmi padà gbà tí mi make àwọn first, tí mo make àwọn research kan, mo realize pé àwọn Haúsá náà ní resources, but resources tí wọ́n sọ síta. Àárín ara wọn wọ́n ti ń rotate ẹ̀. Nǹkan kó wà tó pé ní Californium. Ẹ lọ sí orí Google kẹ Kẹjá jọ wò.
Bàbá wọ́n ní.
Màá máa gbé jáde fún yín sí. Wọ́n sọ resources tí wọ́n di tiwọn, wọ́n wá sọ resources tiwa di ti gbogbo wa. Láti jáde sí.
Ọ̀rọ̀.
How much is Californium?
Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀tàn.
Àwọn náà mú ó yẹ wá wò ó. The life per kilogram, how much? Wọ́n ó yẹ wò. How much is 1 gram of californium? 1 gram títí ní báyìí, californium is 27, okay, it last is now $28 million per kilogram títí ní báyìí. Wọ́n dẹ̀ ní ibi táwọn Boko Haram tẹ̀dó sí nílẹ̀ Haúsá, wọ́n ní californium ní gbogbo bẹ̀ yẹn. Wọ́n ní àwọn nìkan ló ń tà, tó ń keep it to their self. Wọ́n dẹ̀ wà kó resources tiwa, wọ́n sọ ní ti gbogbo Nàìjíríà. Ẹnujọ́ mẹ́ta yìí ní ìjọba ilẹ̀ Haúsá kan ló ṣe wedding fún 1,000 people, tó ṣe mass wedding fún wọn, tó sanwó orí, tó fún wọn ní bed, tó fún wọn foodstuff, tó fún wọn ní everything. Ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá? Owó tí wọ́n fi ṣe gbogbo kí náà lọ sí ilẹ̀ Yorùbá ni. Àwa Yorùbá, kọ́lọ́wà jẹ́ kí a gbọ́n o, kọ́lọ́wà dúró tì wá o, kọ́lọ́wà dúró tì wá o, kọ́lọ́wà dúró tì wá o. Now, nǹkan tó kàn báyìí ni wípé gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀, kẹ́ mọ̀ pé mi ní ṣe program kí má mo fẹ́ gbé yín débẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè mí máa bí ẹ mo ní problem kìíní. Ìwọ tó bá nígbàgbọ́ nínú àgbo tó dájú, màá gbé ẹ débẹ̀ sí.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì àwọn ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Lá Aula Bitter Tea ẹ̀ ní ẹnu òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wọ gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi ńlá Aula Bitter Tea nìkan ìgbòlùrà o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbòdúrà lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, ẹ̀yin tí ìwọ sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yìí, mo fẹ́ jí sọ ní fún wọn o. Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré, tó jẹ́ wípé tẹ bá gorí màdàm báyìí, tẹ̀ sáré dà tọwọ́ yín lẹ̀, tàbí ìwọ tó jẹ́ wípé tó bá ń kọlù ya wa, tí wọ́n kàn máa pòṣe, tí wọ́n máa wò bíyá àdódò ti wà, oníkóró, onípáúdà, ẹ pè wọ́n, ẹ pè láàúlà bìtà, mo fi gbogbo ọwọ́ wọn sọ̀yà. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pè máa bí àgbàlagbà ní mí, ìlú òyìnbó ni mo wà, ṣùgbọ́n mi kì í lè kílẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n pé tí bá gorí ìyàwó mi báyìí, ká tó ìṣẹ́jú 2, màá ti da tọwọ́ mi lẹ̀. Kódà gan, àìmọye àwọn èèyàn lọ máa ń pè mí pé kí ìjọba àwọn onídàádódùn pé ìlú òyìnbó láwọn wà, pé àwọn òyìnbó yẹn tó bá rẹ́ni tó á gbọ́ àwọn dáadáa. Kódà èmi máa ń wíìlì property bí máa ẹ wò, máa gbé yín débẹ̀.
Ìrédé, ìrédé fún gbogbo ènìyàn tó gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yá Amẹ́ríkà pátápátá. Eré wọlé ní Bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy Art. Kóre wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ́lẹ̀ yọ lẹ́nu. Àpàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ kéré lọ́jọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá.
Ìṣẹ́jú kòkó datọwọ́ rẹ lẹ̀. Ṣé àkọ́kọ́ oṣù lọ lórí ẹ̀ ti wà. Nílò láti kan ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ àti ìwọ obìnrin tó ò máa dùn ẹ̀ tó bá súnmọ́ ẹ̀. Àgbọ́dùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àgbọ́dùn ọlọ́ṣẹ́ wà, àgbọ́dùn oní páúdà, àgbọ́dùn oníkóró. Pẹ̀lú àgbọ́dùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa ń pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy House. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó ń dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Tó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email African Remedy Art.
La Aula Bitter Tea.
Now, fẹ́yìn tẹ́ bá fẹ́ pé Láàúlà Bitter Tea, ẹ pè wọ́n sórí 08033194355. Lẹ́ẹ̀kan sí, 08033194355 tàbí 08026265000. Lẹ́ẹ̀kan sí, 08026265000. Ẹ pè nọ́mbà yín fáwọn tó bá ní kankan tó fẹ́ bá yín sọ tàbí for any update.
Orúkọ mi tẹ̀sí mọ̀ tẹ́lẹ̀ náà ní Orí Adébọ́lá Eke Àlùkà Àfọ̀njá TV. Ẹ lè ní àwọn commission bóyá méjì mẹ́ta àbí ẹ ní èkó tẹ́ fẹ́ bá wa sọ, ẹ lè pè sí orí nọ́mbà wa 08083892558, 08083892558. Lẹ́ẹ̀kan sí, 08083892558. Ó lè jẹ́ WhatsApp or kẹ́ pè wá direct nígbàkigbà, a wà lé fún yín.
Fún ẹ̀yin tí ẹ bá ní ìpolówó ọjà tàbí update tàbí anything tẹ́ fẹ́ bá mi sọ, ẹ lè pè mí sórí +229. Mi ò lo WhatsApp tí mo lò tẹ́tẹ́lẹ̀ yẹn, àwọn olóyìn búkọ wọn 2 by 2 kọ́ ti report ẹ̀, wọ́n dẹ̀ ti block ẹ̀. Kẹ́ pè mí sórí +22957747970. Lẹ́ẹ̀kan sí, +22957747970. Kẹ́ pè mí sí kí ẹ bá mi sọ̀rọ̀. Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ṣe rí àwa ọmọ Yorùbá, a ò tí ì mọ oore tọ́lọ́run ṣe fún wa pẹ̀lú olúwa mi Chief Sunday Igboho tí Ọlọ́run jogún fún wa. Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Ṣe rí níbi tabadé yìí, a ní láti dọ́dọ̀ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Wà á ti máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. This is Baba Àfàkẹ́rù Master. Yorùbá Nation kì í ṣe OPC o. Tó ń pé kí ni jágbajàgba lórí ọ̀gẹ̀dẹ̀ yíya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú níbi gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo eré wa síbi kíkí ó bá yóò kí ṣe lè bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìyàwó Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Olúwe Olómi lẹ́tà Ìgbòho òòṣà. Ẹkùn ọkọ̀ Fúlàní. Èṣù táwọn ṣá. Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà. A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so. Kálágùntàn lágùntàn so. Ojúlẹ̀kùn lọ́wọ́ ìlú lẹ́kùn lé. Nation, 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 bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ni ìyàwó Olúwa o. Àti wá ìlú ọ̀bà torí olú ọmọ nílé omi òṣì bàtà nílé odò. Àti pé ṣe mọ̀ pé ọgọ́rùn-ún ọdún làjọjọ́ láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, kò sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. A ò ṣẹrú mọ́. Àlùpàbẹ̀ yẹ̀ wò. Ìgbòho òòṣà òòṣà. Ìgbòho òòṣà òòṣà o. Tí bá ní ká ló ṣa, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Déédéé máa ṣe ẹ̀ẹ́dẹ̀ta lẹ́kún mẹ́ta TV. Bàbá rẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ yíyá máa lọ pé gbòòdì ilẹ̀ nìyẹn tó kò lè mọ̀ mọ́. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ ẹni bá ní ká máa ṣe dé. Làwọn bá rí àwa lọ́mọ ìyàwó Olúwa o. Àwa lọ́mọ ìyàwó Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá nínú Ẹ̀gbá.
Nínú Abẹ́òkúta la mi ṣe ti Sunday. Àwọn lọ Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀.
Àlùkà wà bí wọn bí èmi.
Tó bá sọ gbogbo ará Yorùbá ò tẹ́sẹ̀lẹ́sẹ̀ ọ̀gá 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 ọ̀gá. A ní kẹlẹ́ wúrẹ́ lórí èso, kálábùkọ̀ má bùkọ̀ só. Ojú ẹkùn ó ìlú ẹkùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bíi Professor Bánjí Akíntóyè. Bàbá kẹ́pẹ́ Professor Bánjí Akíntóyè. Àní kẹ́pẹ́ èèyàn yèyé kú máa lè. Yèyé kúkú màmá màmá lè jẹ́ ẹyẹ onígbórí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìbà rẹ̀ bàbá ẹ̀gbá nígboro Ẹ̀gbá ìran aláyùbá. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa ń fẹ́ ya. Freedom fighter Nàìjíríà wa ó page. Mo kí ẹ sáfẹ́lẹ́ ìbà